Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́ pé Kwankwaso ti kọ ẹgbẹ́ NNPP sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ tó ń fi sí wá sẹ́yìn. Gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀ tó tún jẹ́ olùdíje sípò lẹ́gbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP) lásìkò ìbò 2023, Sẹ́nitọ́ Rabiu Musa Kwankwaso ti padà fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀. Ọkùnrin tó tún jẹ́ adarí ẹgbẹ́ yìí pẹ̀lú àwọn ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọmọ ẹ̀yìn tí wọ́n pe ara wọn ní ọmọ ogun Kwankwasiyya sọ wípé àtúnṣe lẹ́ka ètò òṣèlú ló mú kí wọ́n pa èrò pọ̀ tóun fi kọ̀wé fẹ̀gbẹ́ náà sílẹ̀. Lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 29 oṣù kẹta ọdún yìí ni ọkùnrin olórí ẹgbẹ́ onífìlà pupa yìí kéde ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde tó fi síta. Ó ní lẹ́yìn tóun jókòó láti ronú jinlẹ̀ lórí bí ètò òṣèlú Nàìjíríà ṣe rí àti ọ̀nà láti wá ojútùú sí i kí gbogbo rẹ̀ lè dáa lòun ṣe kẹ́rù tóun fi ẹgbẹ́ náà sílẹ̀. Kwankwaso ní ọ̀rọ̀ tó nira gidi fún òun ní lílọ tí òun fẹ́ lọ kúrò nínú ẹgbẹ́ náà, àmọ́ tó jẹ́ wípé ó ṣe kókó. Mo fẹ́ fi àsìkò yìí kéde pé mo ti kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú NNPP sílẹ̀ ní wérewère. Ó ní lóòótọ́ ni wípé lásìkò tóun wà nínú ẹgbẹ́ náà, onírúurú àjọṣepọ̀ oríṣiríṣiì tó lẹ́sẹ̀ nílẹ̀ làwọn bá ẹgbẹ́ òṣèlú míì ṣe, àmọ́ nísinsìnyí tóun ti fẹgbẹ́ náà sílẹ̀, òun nígbàgbọ́ wípé ẹgbẹ́ òṣèlú míì máa mú àǹfààní tó dáa wá fóun láti lè ṣiṣẹ́ àtúnṣe àti ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà. Tá a bá wò dáadáa, àwọn àdánwò tó bá ètò òṣèlú ilé wa lọ́wọ́ yìí ó ń pè fún ìgbésẹ̀ àti àtúnṣe tó mú ọgbọ́n wá. Mo ti wá rí i wípé ó ṣe pàtàkì láti bá ẹgbẹ́ òṣèlú míì tó lè fún wa láǹfààní láti ṣe àyípadà rere sí orílẹ̀-èdè yìí lọ. Bó tilẹ̀ jẹ́ wípé ọkùnrin yìí kò tí ì dárúkọ ẹgbẹ́ òṣèlú tó ń kó lọ, bó ṣe kọ̀wé fẹgbẹ́ yìí sílẹ̀ kò ní ṣaláì ní ipa ńlá nínú òṣèlú àwọn ẹgbẹ́ alátakò, pàápàá lápá àríwá tóun fúnra rẹ̀ ti lẹ́nu gan tó sì ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èrò lẹ́yìn. Gómìnà tẹ́lẹ̀ yìí wàá fẹ̀mí ìmoore hàn sáwọn aṣáájú ẹgbẹ́ náà látòrí alága àpapọ̀ ẹgbẹ́ wọn Ajuji Ahmed àti gbogbo ìgbìmọ̀ amúṣẹ́ṣe ìyẹn National Working Committee (NWC) fún àtìlẹ́yìn wọn ní gbogbo ìgbà tóun wà nínú ẹgbẹ́ NNPP. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ aṣeéfọkàntán Board of Trustees, àwọn adarí míì, àwọn aṣáájú ẹgbẹ́ nípele wọ́ọ̀dù, ìjọba ìbílẹ̀ àti tìpínlẹ̀ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Ó tún fẹ̀mí ìmoore hàn sáwọn alátìlẹyìn àwọn ọmọ Kwankwasiyya fún àṣeyọrí ọlọ́kan-ò-jọ̀kan táwọn náà ṣe nípínlẹ̀ Kánò àtàwọn ìpínlẹ̀ míì lápá àríwá lásìkò ìbò tọdún 2023. Pẹ̀lú bó ṣe ti kúrò nínú ẹgbẹ́ ọ̀hún náà, ọkùnrin aṣòfin àtijọ́ yìí ni àwọn kò tilẹ̀kùn àjọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tàbí Afẹ́nifẹ́re kankan o, nítorí ìgbìyànjú ṣì ń lọ lórí báwọn ṣe fẹ́ẹ́ fẹsẹ̀ ẹgbẹ́ òṣèlú míì tó dáa múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ò bá gbàgbé, àìmọye ìgbà ní awuyewuye ti ń jáde pé ọkùnrin yìí fẹ́ẹ́ fi ẹgbẹ́ NNPP sílẹ̀ lọ́ọ́ bá ẹgbẹ́ òṣèlú míì ṣe, àmọ́ kò sí iye ìgbà tí wọ́n sọ ọ́ tí Kwankwaso kò ní í jáde wá sọ̀rọ̀ pé irọ́ ńlá àti àhesọ ọ̀rọ̀ lásán ni. Gbogbo àhesọ ọ̀rọ̀ yìí náà ló ti padà wá di òótọ́ báyìí. Ohun táwọn èèyàn ń sọ lọ́wọ́ yìí ni wípé ajá kì í lọ kó fi kólókòló rẹ̀ sílẹ̀. Púpọ̀ àwọn èrò tó wà lẹ́yìn ọkùnrin yìí ni yóò bá lọ sínú ẹgbẹ́ òṣèlú tuntun tó bá fẹ́ẹ́ gbà lọ. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.